Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
A kí ìwọlé Alhaji Abdulwasi ọmọ Adétọ́lá, ọ̀gá ńlá fújì, àlùjọ́nà fújì, ìrọ̀rùn fújì, ìmọ̀lẹ̀ fújì, Alhaji Taofik Balinga, Alhaji Abdulwasi Alabi Pasuma. Kó máa wọlé, kó máa rọra, lẹ́ni tọ́lọ́ ń pọ́nlé, ẹni tọ́lọ́ ń kí, ẹni tọ́lọ́ ń kí, ẹni tọ́lọ́ ń pè léèyàn kíkí. Ọlọ́run fún rẹ̀ ló daṣọ àpọ́nlé bo Alhaji Abdulwasi Alabi Pasuma. Níbi ń jásí kò síbi tẹ́ ti máa rí Alhaji nínú àwẹ̀ yìí tó jọ̀dọ̀ àwọn àlùfáà lọ. Ní oṣù kan ni wọ́n fi sílẹ̀ fọlọ́run fáwọn mi fún àwọn àlùfáà. Báwọn fi àwọn fi ń sin lọ́run lára àwọn àlùfáà mi. Alhaji Abdulwasi Alabi Pasuma ẹ ní màá padà sí aburú. Ti gba tasìkò Ọlọ́run níjó lẹ́tọ̀ọ́ sí ẹni Allahu Akbar. Ẹni Allahu Akbar. À ń kí ìwọlé ẹni ọlá, ẹni ọlà, ẹni ńláńlá, ẹni tó jásí pọ́lọ́hún fún rẹ̀ lọ́ba tó kí wọn tó kí wọn. Àlùjànnà fújì, ìmọ̀lẹ̀ fújì, ìrọ̀rùn fújì, ọ̀gá ńlá fújì, ìdẹ̀ra fújì, aṣọ fújì, fìlà fújì, bàtà fújì, ẹni Allahu Akbar.
Nígbà tí ọ̀gá wa wọlé, Alájà Tírímìsì.
Àgbà tí Alhaji Abdulwasi Alabi Pasuma wọlé, Alhaji wa Tírímìsì yìí tírí lẹ́dà láti ìlú Ìbàdàn, ó tẹ̀lé ọ̀gá wọlé, ọmọ dáadáa, ọmọ àlùbáríkà fún bàbá àlùbáríkà. Ọlọ́run ò ní fi nǹkan.
Tí wọ́n wọlé, alága wọn Tàfíkà mọ́.
Balinga, Allahu Akbar, sanil fil.
Àbí ìbùnlá ọmọlẹ́yà ni.
Wọ́n wọlé.
Alẹ́ ìbá fún.
À ń kí Alhaji Abdulwasi Alabi, wọ́n kí àwọn àlùfáà.
Ọlálẹ́kọ̀ọ́ canvas.
Alhaji Sulaiman, ẹni ńlá, ẹni pàtàkì mẹ́kú. Ilé owó ibi tó wọ́n kilẹ̀ sí. Ọlọ́run ní dẹbí náà rò ọmọ ìyàwó ànábì. Ọlọ́run bá àforíjì màmá, Ọlọ́run dá wọn tó kù sí nírọ̀rùn, Ọlọ́run má jẹ́ akọ́jú lọ bá wọn, wọ́n sì jẹ́ àṣàrè òjijì, wọ́n jẹ́ àṣàrè díẹ̀díẹ̀. Alhaji ń kí àwọn àlùfáà, torí pé Alhaji ọmọ àfáà àfáà làwọn náà. Kò sí ohun tó fẹ́ jáde nínú ọ̀sán tí ò da tó jomi tí ò da lọ. Ẹni bá ti jọ́ ọmọ àlùfáà, ẹni wà àlùfáà lára rẹ̀. Alhaji ń kí àwọn ìyá wa torí pé wọ́n nífẹ̀ẹ́ obìnrin púpọ̀. Àwọn obìnrin náà ti jáde, obìnrin ló bí wọn. Ìwà ìrọ̀lẹ́ obìnrin náà máa ń hù. Tí ẹnìkan wà láyé tí ò nífẹ̀ẹ́ obìnrin, ọ̀nà tó ń kálukú gbà nífẹ̀ẹ́ sí ló yàtọ̀ tọ́. Tírí lẹ́dà, tírí ìdùnnú, tírí àlùbáríkà tí ń tẹ̀lé ẹni àlùbáríkà tó jáde lẹ́la ẹni àlùbáríkà. Ẹ jẹ́ kí jòkó yẹn máa farabalẹ̀. Aláàjì ń lọ farabalẹ̀ jókòó, wọ́n kí àwọn ìyá àwọn ilé. Á kí wọn powerful bí èèyàn dáadáa ni wọ́n. Wọ́n máa ń ṣe dáadáa fún àlùfáà. Bẹ̀kú ọmọ alájà, ọmọ ìyàwó ànábì, akọ̀bí olódòdó àbíwo tọ̀. Náà à ń kí ìwọlé Alhaji Abdulwasi lábẹ́ mọ́ kí àwọn ìyá lọ́wọ́. Tó bá ti kí àwọn Alhaji àwọn tán, kí jòkó yìí ó bẹ̀rẹ̀ ní kíákíá. Àwọn náà là ń retí kọ́dé ká bẹ̀rẹ̀ torí pé àwọn náà ló ní nǹkan, àwọn náà ní chief host. Àwọn ní Ahmad ní Alhaji Abdulwasi Alabi Pasuma. Àwọn náà lámọ̀n Ahmad ló ní wọ́n. Wọ́n jọ rò pọ̀ ní wọn lẹ̀pọ̀, bí nǹkan bá lẹ̀pọ̀ wọ́n máa ń ja.
Wọ́n rò pọ̀ ní.
Mọ́mọ́ Taofik. Kú ètò.
Ẹ kú ètò.
Ẹ bá mójútó àga yẹn.
Ẹ mójútó àga yẹn kí gbogbo ẹ̀ kó ṣe Mọ̀dínà tó ń múnà wá.
Lẹ́ẹ̀kan náà tí aláyè bá ti jókòó.
Tó bá ti jókòó, ká gbàdúrà bẹ̀rẹ̀ láti ibi tí ó ti yẹ kí ó wá.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀yin cameraman, Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ.